Àwọn ènìyàn mi tí à ń porúkọ mi mọ́ bá lè rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì gba àdúrà, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. Àmín.
Olùgbàlà wa tún dé. Àwa máa tún dé. Yọ́nú sí wa o Bàbá yé. Jésù Kristi Olùgbàlà. Olùgbàlà. Gbà wá lógun àjàkáyé. Àdúró lẹ́yẹ. Àdúró lórí Kristi wá. Lórí Kristi wá. Kó wá bá ti ṣe ní ọ̀run. Ní ọ̀run. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Àdúrà lórí Kristi wá. Káwá dúró lé. Kó wá bá ti ṣe ní ọ̀run. Ní ọ̀run. Rán màlẹ́kà rẹ̀ sọ̀kalẹ̀. Ká lè borí èṣù láyé. Gbóhùn mi, gbóhùn mi, Ta ni mo ní láyé tó ṣì?
Gbóhùn ẹ̀bẹ̀ wa o. Ọba ọ̀run.
Nígbà tí rẹ̀ bá kọ̀ mí sílẹ̀, ta ni yóò wá gbà mí? Ta ni yóò ṣamọ̀nà mi?
Ta ni yóò ṣamọ̀nà mi?
Inú ìrìn àjò mi.
Ayé búburú yìí o.
Ìrẹ́ nìràwọ̀ dídán òkú.
Ìmọ̀lẹ̀ nínú òkùnkùn ayé.
Nígbà tára bá kọ̀ mí sílẹ̀.
Sílẹ̀.
Jésù yóò wá.
Jésù yóò gbà mí o. Àjíǹde àti ìyè, ọba tí kì í kọ àwọn àyànfẹ́ tirẹ̀ sílẹ̀.
Mo rọ̀ mọ́ ẹ̀wù ńlá tí Jésù.
Agbádá ńlá tó bolé ayé.
Èmi kò ní fẹ́ mú lọ sílẹ̀.
Ó rọ̀ mọ́.
Mo rọ̀ mọ́ ẹ̀wù ńlá tí Jésù.
Ó rọ̀ mọ́.
Èmi kò ní fẹ́ mú lọ sílẹ̀.
Kèmí bá lè rí.
Èmi bá lè rí.
Kèmí bá lè rí ìwòsàn.
Kèmí bá lè rí ìbùkún.
Kèmí bá lè rí ìgbàlà.
Kèmí bá lè rí ìgbàlà. Kèmí bá lè
Kèmí bá lè rí
ìyè.
Kèmí bá.
Kèmí bá lè rí ìwòsàn.
Kèmí bá lè rí ìwòsàn.
Kèmí bá lè Èmi bá lè rí
Èmi bá
Èmi bá
Ọba tó wá láti gbáyé là.
Rí iye. Èmi bá lè rí ìwòsàn. Èmi bá lè rí ìbùkún.
Èmi bá
Èmi bá